Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa mo bá yín. Mo sọ fún ìwọ obìnrin tó bá ti ń lọ sí bí i 55, 60, tó ò lọ́kọ, bóyá o jẹ́ widow àbí o ti wà divorce, tó o dẹ̀ marry to get to that stage. Jọ, kí ni nǹkan tó ń wá nínú ọkọ? Again, you can only look for a very healthy relationship tó jẹ́ wípé ó máa dàbí ẹni pé ẹ̀ ń fẹ́ra yín ni. Nítorí at that age, o ti ń súnmọ́ pé o fẹ́ retire. Irú ọkùnrin tó o lè fẹ́ ní age yẹn, tí mo lè sọ pé kó lọ ṣe marriage, kó look for marriage nígbà yẹn, onírú àwọn bàbá Ọ̀tẹ́dọ́lá, àwọn bàbá Tinubu, àwọn bàbá Ọkọya. Torí irú àwọn bàbá yẹn, wọn ò bá ṣépè fún yẹ ẹ̀gàn, táwọn èèyàn bá sọ pé wọ́n ń ṣépè fún yẹ, wàá máa ní àwọn ń koríkì ìyá mi ni, torí o mọ̀ pé o bá nǹkan lẹ̀. But ẹni tí ò ẹni ńgbà míì, pàápàá ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ bá ti pé age yẹn, kẹ́ ẹ tó lè rí ẹni tó máa match up, tẹ́ ẹ fi ní tẹ́ pé ẹni tẹ́ lè sọ pé ẹ fẹ́ adjust life yín fún, ẹ lè rí ní side ibi tẹ́ wà. Naija lẹ ti lè rí. Naija tẹ́ dẹ̀ lè rí gan, ó níbi tẹ́ ti lè rí, bóyá àwọn tó ń jẹ national cake, àwọn tó ń rówó bìrìbìrì. Otherwise, tó bá jẹ́ ẹni tí ìwà àti ẹjọ́ jẹ́ pé 30 days make a pay, or ẹni tẹ́ pé òun náà ẹ kàn jọ ń ṣiṣẹ́, ẹ kàn ní small business ẹ̀ ń ṣe, kí lòun fẹ́ ọkọ fún at that age? Kí ni ọkùnrin obìnrin ṣẹ̀ mọ́ ọlọ́mọ máa adjust? Because for you to be able to adjust, for a reasonable adjustment to take place, there must be a reason. Now, kí ni reason tí a 60-year-old woman or 57 year old, a 60-year-old woman máa ṣe sọ pé òun fẹ́ adjust láti marry ọkùnrin, òun fẹ́ adjust life òun? Kí ni wàhálà máa padà ṣẹlẹ̀? Because kò sí any reason. Tó bá jẹ́ wípé bí ọkọ ẹ kú, ó pàdé ọkùnrin tó bẹ́ẹ̀ tọ́ àwọn ọmọ ẹ̀ ní kékeré, táwọn ọmọ ẹ̀ ti mọ̀wọ́ ẹ̀, fine. Tó bá jẹ́ pé o sì lọ́mọ tó ń tọ́, tó bá jẹ́ pé o sì ń struggle kò financially, o sì ń struggle bóyá health wise, pé o ní health challenges or nǹkan tó ń àìsàn tó ń nurse, yes, o lè sọ pé o fẹ́ adjust life ẹ láti suit ọkùnrin tó ń bọ̀ nígbèsí ayé ẹ. Bẹ́ẹ̀ ni, láti suit ọkùnrin tó ń bọ̀ nígbèsí ayé ẹ. But kò sí nǹkan tó jọ o kò fi pé o kò fẹ́ mú ọkùnrin at your age as a woman from 57 to 60, o kò fẹ́ invite ọkùnrin síwájú inú ayé ẹ, kẹdọ̀ ṣe marriage, kò dẹ̀ marry, wàhálà máa ṣẹlẹ̀ because o ò ní lè adjust. Kò ní sí reasonable adjustment torí pé kò sí reason láti adjust. Tó bá ṣe gan, pretend ni, you cannot, o ò lè sustain ẹ̀. And àwọn nǹkan tó kó jọ gẹ́gẹ́ bí obìnrin tó ti ṣiṣẹ́ fún, tó ti ń wo retirement náà kan, ó máa gbọ̀n lẹ̀, ó máa gbọ̀n lẹ̀ nú ẹ̀ fún ọkùnrin tó ń bọ̀. Why tó ṣe ní ọkùnrin kò ní healthy relationship? Kọkùnrin wà láàyè ẹ̀, kíwọ náà wà láàyè ẹ̀. Bẹ́ẹ̀ bá jọ fẹ́, òde bá pa yín pọ̀, kẹjọ kó sínú mọ́tò kẹ́ ẹ lọ. Tẹ́ bá fẹ́ lọ dóra yín, ó lè jẹ́ ilé ọkùnrin lẹ́jọ́ fẹ́ lọ sùn, kẹ́ ẹ dóra yín, kó lo bí 2 weeks, ó lè lo a month níbẹ̀ gan, kó padà sílé ẹ̀, kóun náà kó wá sílé ẹ̀, kó because ó nílé ara ẹ̀ tó rà, òun náà nílé ara ẹ̀, òun dẹ̀ lè má nílé ara ẹ̀. Ṣé wọ́n fẹ́ fi ilé ara ẹ̀ lẹ̀ lọ kó bọ́kùnrin ni, àbó o fẹ́ ní kọ́kùnrin wá kó bá ẹ̀? Tọkùnrin bá wá kó bá ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, torí ìfẹ́ yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní drop, tí law of diminishing return bá ń setting, wàhálà máa ṣẹlẹ̀. Why? Láti keep relationship intact, kó dẹ̀ lè last, kó dẹ̀ kí ìfẹ́ yẹn kó máa gbóná sí i, stay on your own, kó náà stay on, because you are at 60, ọkọ wo ló ń wá at 60? Ẹni obìnrin tó bá ti ń fi sọ́kàn wípé òun wọ́kọ̀wọ́kọ̀ ní certain age, àwọn rubbish tí ò yẹ kó gbà wá gbà. Ìgbà ara là ń búra. Àwọn ọmọ tó yẹ kó máa adjust, tó yẹ kó máa entertain reasonable adjustment, làwọn tó jẹ́ wípé wọn ò tí ì bímọ, ọmọ wọn sì ké, àbí wọ́n ti bímọ wọn, wọ́n sì kéré. Ó dẹ̀ extended pé wọ́n tún sì bímọ sí tó bá lọ́kọ míì. Wọn ò fẹ́ bímọ, ṣùgbọ́n àwọn ọmọ wọn kéré, wọ́n nídìí ọkùnrin láti help wọn, láti support wọn. Bẹ́ẹ̀ ìwọ tó o ti dá dúró, tó dẹ̀ ti pé 60 àbí 58, tó wá ní o ṣẹ̀ fẹ́ ṣe marriage kínní kan, wàá ṣe marriage yẹn, ayé àgbà ni àmọ́. But I can say it and I can tell you for free pé between Wàá máa jẹ ẹgba tó ò ní lè sọ fáyé. Wàá máa regret pé o ṣe ṣe. O ò ní lè sọ fáyé. O ò ní wá lè bọ́ta. Irú marriage yẹn ò ní ṣe bọ́ta. Wàá wá remain unhappy, perpetually unhappy in that marriage. Because ó máa tó stage kan, wàá come to self realization, wàá sọ pé, "What is this? Kí ni mo bára mi fún?" Ìwọ tó ti wà set in your ways, tó ti wà set pé nǹkan tó fẹ́ jẹ ló fẹ́ jẹ, ìgbà tó fẹ́ sùn ló fẹ́ sùn. At 60, o ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá máa ṣe reasonable adjustment. Kí ni reason for making that adjustment? For a reasonable adjustment to take place and for a reasonable adjustment to make sense, there must be a reason. Kí ni reason tó fẹ́ fi ṣe reasonable adjustment at 60, at 58 for marriage? Ṣé o fẹ́ tọ́mọ ni? Ṣé àwọn ọmọ ẹ̀ ò tí ì dàgbà ni? Ṣé o ní ìdówó ni? Ṣé o nílé tó ń sùn ni? Ẹ̀hẹ́n, tó bá láwọn yẹn, you can adjust. Bẹ́ẹ̀ kò sáwọn yẹn, o ti ní grandchildren, àwọn ọmọ ẹ̀ ti ń dàgbà, o ti tọ́ wọn dórí, ìwọ nìkan, o ti nílé, o ti ń kó owó jọ pé pension. Jọ, nítorí Ọlọ́run, má lọ fi ara ẹ̀, má lọ run rí sínú marriage at that age. You can have a very, very healthy relationship tó tiẹ̀ máa wà health, tó jẹ́ pé á tiẹ̀ dúró ju even more than marriage. But don't even think about it, because there are things that you shouldn't ordinarily, tó yẹ kó o gbà, but tó máa gbà nítorí òun fẹ́ òun wá ọkọ. And that age, a woman should not adjust to any man's life or any man's ways of life. No. At 60, no. However, kò rí bẹ́ẹ̀ ní side ọkùnrin. Kò rí bẹ́ẹ̀ ní side ọkùnrin. Ẹ mọ reason tí ó ṣe rí bẹ́ẹ̀ ní side ọkùnrin. Ọkùnrin sì lè fẹ́yàn at 60, not even ẹni tó ti dàgbà. Ọkùnrin tó bá ti mọ̀ pé o ò ní nǹkan kan, àbí ìyàwó ẹ̀ ń ṣorí burúkú, àbí wọ at 60, ó ṣe lè lọ wá, tó bá lówó gidi lọ́wọ́, o lè lọ wọ́ ọmọdé tó máa bímọ fún ẹ. Kì í ṣe pé bí ọmọ kékeré tó máa bímọ fún ẹ, so that ọmọ yẹn á lè sustain ẹ tó máa fi wọnú kòtò, tó bá lówó lọ́wọ́. Ọkùnrin ò lè, ọkùnrin máa adjust, because má gbàgbé pé obìnrin ní àwọn ọmọ as backbone, but ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọmọ ò kí ń jẹ́ backbone bàbá. So ọkùnrin lè make reasonable adjustment at 60 for a reason, láti protect life ẹ̀. It's like a life insurance fún ọkùnrin. But kí ni reason tóbìnrin ṣe fẹ́ ṣe reasonable adjustment láti marry at that age tó láwọn ọmọ? Kí ni benefit? Ọkùnrin ló máa benefit jù. Ọkùnrin tó bá dẹ̀ máa benefit gan, o ò lè, tó bá lọ fẹ́ ìyá tó ti bímọ tí ò bímọ mọ́, ó sì lè pàpà jìyà, ó sì lè má achieve. But ẹni tó lè fẹ́, tó lè ní, tó lè relax, tínú ẹ lè dùn ni pé ẹni tó sì lè bímọ, tó lè bí ẹyọ kan láti jù ẹ lórí, ìyẹn ọkùnrin. But for obìnrin, tí ò bá sí reason to make a reasonable adjustment, then there shouldn't be, you don't even think about marriage at 60 or from 58. Tí ò bá ti sí reason for reasonable adjustment. If there is no reason for reasonable adjustment, look for a very healthy relationship. You have access to the man's house, he has access to your house. He can walk in anytime, you can exchange keys, you can exchange. In fact, àwọn family ẹ̀ gan, gbogbo wọn máa mọ̀. He can walk in anytime, you can walk into his place anytime. You remain loyal and faithful, but the difference ni wípé you are not going to be ẹ fẹ́ lọ formalize marriage ẹ kìíní kan, àbò fẹ́ kó kúrò mí ẹ lọ kó sí ọ òun máa ẹ máa jà, and you be unhappy for the rest of your life. And the man, ó ṣeé ṣe kó wà happy àbí kó má wà happy. In fact, you make the man feel miserable, because at some point you will fall back as a woman, you will fall back to your children. And ọkùnrin yẹn tó jẹ́ pé òun ló kó wá báyìí, òun ló you will make, tó bá tó wá lọ jọ́kùnrin tí ò ní good relationship pẹ̀lú àwọn ọmọ ẹ̀, you will make the man feel miserable. You will make him miserable at the end of it. So reasonable adjustment is not necessary if there is no reason. So ọkọ máa sọ pé òun wáyàwó ẹ̀mí àmì mò ń wọ́kọ̀ ẹni tó máa marriage. Marriage for what? Ìgbára là ń búra, kò make sense at that age. You can have a very good, fantastic relationship, but don't think about marriage or formalizing any union now. Mm-mm. Well, it's an advice ni o. You don't have to take it. Advice ni.
Ẹ káàárọ̀.